Salamu aleykum bàbá wa.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatu.
Akọ ọdún ẹni sá. Akọ ọdún ẹni sá.
Adúpẹ́ fọlọ́run.
Ẹ̀mí ó sì wúpọ̀ ẹ̀.
Amina.
Ẹ afẹ́kẹ́ bá dárúkọ yín fáwọn ará ilé.
Orúkọ mi ni Àṣẹ Alhaji Muhammad Mashood Aliyu Ọládẹjọ, tí mo jẹ́ ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìdó Ọ̀ṣun àti agbègbè rẹ̀.
Ohun tí a fẹ́ ni pé a fẹ́ kẹ́ bá wa ṣàdúrà fún gbogbo àwọn mùsùlùmí àgbáyé àtàwọn olólùfẹ́ wa tí wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Adúpẹ́ fọlọ́ àdẹ tó yí Ọlọ́run. Àdúrà yóò máa lọ sọ́dọ̀ gbogbo Muslim àgbáyé lọ́kùnrin àtàwọn Muslim àgbáyé lóbìnrin lágbàlọ́dọ̀. Mo kí gbogbo wa pé a kú ọdún òní tọ́jú ọdún ìjáde nínú àwọn Ramadan tá a wá kírun Idul Fitri láti fi dúpẹ́ fọlọ́run. Mo kí gbogbo mùsùlùmí àgbáyé lọ́kùnrin àti gbogbo mùsùlùmí àgbáyé lóbìnrin àtàgbàtọ̀dọ̀ pé a kú ọdún òní. Adúpẹ́ lọ́pọ̀lọ́ ń dẹ́mi wá sí níbẹ̀rẹ̀ àwẹ̀, láàrin àti níparí ẹ̀. Lẹ́yìn àwẹ̀ yìí náà, ọlọ́mọgbẹ̀mí wa, ọlọ́mọsífàṣàṣe wa ọdún tòní, ọlọ́mọsílópin, ọlọ́jà sí púpọ̀ ẹ̀ láyé, kó máa jẹ́ ọdún ayọ̀, kó máa jẹ́ ọdún ìdùnnú, kó máa jẹ́ ọdún oríire.
Ẹ ṣeun bàbá wa.
Gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run ìjọ bàjẹ́.
Àmín ya Allah.
Ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan, Ọlọ́run ìjọ bàjẹ́. Ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan, Ọlọ́run ìjọ bàjẹ́. Ìlú kọ̀ọ̀kan, Ọlọ́run ìjọ dàrú. Gbogbo àti Ọlọ́run ní kí wọ́n máa darí àwọn abala tí mo tọ́ka sí, Ọlọ́run ní jẹ́ wọn ó sì wá darí. Ọlọ́run máa kọ́ ọ máa ṣe ẹ̀ tí wọ́n gbé wọ́n sílẹ̀ náà, ọ̀rọ̀ rẹ̀ ò ní dàrú, alibarika rẹ̀ ó máa pọ̀ sí bẹ́ẹ̀ kí la hawla wala quwwata.
Salamu aleykum bàbá wa.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Arípọ́dún tunu là ń ṣe lénìí.
Bẹ́ẹ̀ ni bàbá wa.
Ẹ bá dárúkọ yín fáwọn ará ilé.
Èmi ni Alhaji Abdulhamid Miftah Ọlágúnjú Adéwálé, tí mo jẹ́ mufasiru àgbà fún ìlú Ìdó Ọ̀ṣun àti gbogbo environment ẹ̀ lápapọ̀.
Ẹ ṣé o. Afẹ́kẹ́ bá ṣàdúrà fún gbogbo mùsùlùmí àgbáyé àti gbogbo àwọn olólùfẹ́ wa tí ń wò wá báyìí.
Adúpẹ́ fún Ọlọ́run ọba náà, ọba tó ṣe àwẹ̀ náà nírọ̀rùn fún wa tá a fi gbà á. Ọlọ́run ọba tí ọ̀pá ká tó di bọ́ àbẹ̀ Ramadan, láàrin Ramadan kọ̀ọ̀pá, lẹ́yìn Ramadan kò má jẹ́ àkú Ọlọ́run. Gbogbo ogun tí wọ́n ṣẹlẹ̀ gbogbo àgbáyé bẹ́ẹ̀, dákun bá fòpin síbẹ̀. Wàhálà tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, dákun má jẹ́ ó gbèrú mọ́ Ọlọ́run dákun. Ìlú Ìdó Ọ̀ṣun, oore táwa fẹ́ ń Ìdó Ọ̀ṣun náà ní airport ọ̀sẹ̀, dákun awọlábẹ́ má jẹ́ kí oore wa má jẹ́ ó fò máa lọ bọ́n. Bàbá Oníkòyí náà, akéwì gbogbo àgbáyé, dákun má jẹ́ kó rẹ̀ náà ha jẹ́ kẹ́ mi tẹ̀ inú ogun Ọlọ́run. Bàbá mi akéde káàdì gbogbo ilé àtàjọba, kábíyèsí olójúdọ̀ fìdọ̀sùn, bàbá ìmáàmù àgbà tí dọ̀sùn àti gbogbo àwọn ọ̀dọ́ dọ̀sùn, dákun má jẹ́ anájà wàrà Ọlọ́run. Àmín ya Allah, wàlá hawla wàlá quwwata illa billah.
Assalamu alaikum.
Wa rahmatullahi wa barakatuh. Yes, sir.
Alájì wa kó ọdún yìí.
Yes, sir.
Ẹ̀mí ó ṣe wúpẹ́.
Àmín Allah, Orúkọ tèmi ni àáfàá Kọ́mọdé Jábìlì Akínní Àmàfẹ́ Ọládọ́gba.
Ẹ bá dárúkọ yín fáwọn ará ilé. Ẹ a kú ọdún ìtúnu òní.
Yes, sir.
Ohun kan tá a fẹ́ náà ni pé àdúrà gbáǹkọ́gbì fún gbogbo àwọn mùsùlùmí àgbáyé àti àwọn olólùfẹ́ wa tí ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí.
Alijasa min jinsi lè amali. Gbogbo àná lárí iṣẹ́ takuntakun tí Ọlọ́run ọba ní kí ẹnì kọ̀ọ̀kan ó gbénu oṣù Ramadan sí. Aha, so Ọlọ́run ọba máa ń sẹ̀san gẹ́gẹ́ bí oníkálukú bá ṣe ṣiṣẹ́ sí náà ni. So a fi àsìkò ibẹ̀ lọ́run fún gbogbo mùsùlùmí káàkiri àgbáńlá ayé. Tọ́lọ́run bá pa wá láṣẹ tá a dẹ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run, Ọlọ́run ọba ò ní dùn wá ńlá dáa rẹ o. Gbogbo mùsùlùmí tó tẹ̀lé àṣẹ Ọlọ́run, tí kò kọ́ tí kún sí àṣẹ Ọlọ́run, tó dẹ̀ sí tọkàntọkàn pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀mí gígùn, àlàáfíà ara àti gbogbo tẹ́ tó ń fi oṣù ìbéèrè lọ́lọ́run bá fi lé yín lọ́wọ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Torí pé èèyàn ò ní ṣe tọ́lọ́run, èèyàn ò ní kọjú sọ́lọ́run kọ́lọ́run kọ̀yìn sí yàn, ọ̀dẹ̀ ní kọ̀yìn sọ́lọ́run kọ́ máa rí kọ́lọ́run kọjú sóhun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọjú sọ́lọ́run, tẹ́ ẹ ṣe tọ́lọ́run bá fẹ́ nínú oṣù Ramadan, gbogbo tẹ́ ẹ fi nínú oṣù ìbéèrè fún, tẹ́ ẹ fi nínú oṣù Ramadan béèrè fún, lọ́lọ́run bá fi lé yín lọ́wọ́ o. Ọlọ́run fi lẹ́ni kọ̀ọ̀kan wa lọ́wọ́. Oṣù Ramadan, oṣù àánú ni, oṣù ìkẹ́ni, oṣù àforíjì ni. Gbogbo ohun tí ń jẹ́ àforíjì, gbogbo ọ̀nà tẹ́nì kọ̀ọ̀kan wa gbà dẹ́ṣẹ̀, kọ́lọ́run dákun kó foríjì wa o. Gbogbo ọ̀nà tá a gbà nílò àánú, kọ́lọ́run wọlá pé oṣù Ramadan oṣù àánú ni, kọ́lọ́run ọba kó ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlọ́run ọba ò ní fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa sílẹ̀ o. Ọlọ́run dúró tì wá, yóò ṣe dáadáa fún wa. Ọdún èní, ọdún ìdùnnú ni. Ọlọ́run dákun já lo ìdùnnú náà dọjọ́ alẹ́ o. Ẹ̀hẹ́n, ìdùnnú lórí ìdùnnú, ìdùnnú lórí ìdùnnú. Kọ́lọ́run wọlá pé gbogbo àwa mùsùlùmí pátápátá káàkiri àgbáńlá ayé nínú wa ń dùn lénìí pé ààwẹ̀ náà ó wá pẹ̀lú ìrọ̀rùn, ó dẹ̀ tún parí pẹ̀lú ìrọ̀rùn, àṣàìsàn táàwẹ̀ fi parí. Ọlọ́run dákun, ìdùnnú náà mọ́jọ́ kúnnú ayé nìkọ̀ọ̀kan wa o.
Àmín.
Iléeṣẹ́ akí Oníkòyí púpọ̀, Oníkòyí ewì exponent, ẹ máa ga sí ni o. Oníkòyí worldwide, gbogbo àgbáyé náà ti mọ Oníkòyí, ẹ ní jábọ́ láéláé.
Àmín.
Ẹ máa pọ̀ sí lórí ni o. Ọ̀rọ̀ yín ó yí ò ní pẹ́ yálé tí ọmọ aráyé o. Ẹ máa máa wí, ẹ máa máa sọ o. Wàrà fáwọn náà màkàna àlíyá ńlá hawla wàlá quwwata illa billah.
Jazakumullahu khairan. Ẹ ṣe gẹ̀ẹ́sà akú ọdún. Salamu aleykum bàbá wa.
Wa aleykum salam rahmatulah.
A kú ọdún yìí nìsa.
Àwa nìyẹn.
Ẹ jọ, kí lórúkọ yín?
Orúkọ mi ni Olóyè Oyèwálé Bàṣírù Ẹ̀sà àti lulẹ̀ Ọ̀ṣun.
Ẹ ṣé gan. A rí i pé ọdún ìtùnú là ń ṣe lénìí. Ẹ bá ṣàdúrà fún gbogbo àwọn mùsùlùmí àgbáyé àti gbogbo àwọn olólùfẹ́ wa tí ń wò wá báyìí.
Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àwa tá a sọ ọdún láti ọ̀pọ̀lọpọ̀ ńlá ilé agbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní sẹ́ni àṣemọ́ fún gbogbo wa, gbogbo àwa mùsùlùmí pátá. Èyí tá a ṣe lọ́dún yìí, èyí tí ń bọ̀, Ọlọ́run yóò ṣojú ẹ̀mí nìkan kánú wa.
Àmín ya Allah.
Gbogbo mùsùlùmí ìlú Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilá rẹ̀ parí pẹ̀lú alhamdulilayi. Mo rẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Olúdó náà pẹ̀lú àtìlẹ́yìn wa tó ń ṣe fún àwọn mùsùlùmí. Ilé àtọ̀nà kò ní bàjẹ́ o, wọ́n máa lọ, wọ́n máa bọ̀ ọ́rẹ́ o, òkè òkè lọ́la wọ́n máa lọ o. Bí wọ́n bá ṣe ń fà, wọ́n máa rí fà, bí wọ́n bá ṣe ń dè, wọ́n máa rí dè, bí wọ́n bá ń tú, wọ́n máa rí tú.
Ẹ ṣé àbá wa Isa àti ìlú Ọ̀ṣun. Yes. Sàlámù aleykum àbá wa.
Aleykum salaam.
Àkú ọdún ẹni sá.
Àwọn ni yes.
Ọlọ́jà sẹ́mi.
Alama.
Ẹ jọ̀ọ́, ẹ bá dárúkọ yín fáwọn aráalé.
Èmi ní sífù ẹjẹmú Ìdó Ọ̀ṣun, Tajudeen Abdulgani.
Ọ̀dọ̀ àbáwọ̀ ẹjẹ̀mú Ìdó Ọ̀ṣun la wà yìí. Ẹ bá kí gbogbo mùsùlùmí àgbáyé kú ọdún àti gbogbo àwọn olólùfẹ́ wa tí ń wò wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ọdún Ramadan tá a gúnlẹ̀ láyé, kọ́lọ́run jẹ́ àṣe ọ̀pọ̀ rẹ̀ láyé, ẹ̀yìn rẹ̀ kọ́lọ́run jẹ́ ó dáa fún gbogbo wa, kọ́lọ́run má ṣe yìí láṣẹ mọ́, wàlá wàlá kúwàtà ilà abilà.
Ẹ ṣé bàbá wa.